Àlẹ́ Mújídá wàá ṣọ̀pọ̀ ọdún láyé, mò ń bẹ́ lọ́hùn yàrá bí kílé ayé ẹ̀ má nira.
Àlẹ́ Mújídá wàá ṣọ̀pọ̀ ọdún láyé, mò ń bẹ́ lọ́hùn yàrá bí kílé ayé ẹ̀ má nira.
Àlẹ́ Mújídá wàá ṣọ̀pọ̀ ọdún láyé, mò ń bẹ́ lọ́hùn yàrá bí kílé ayé ẹ̀ má nira.
Àlẹ́ Mújídá wàá ṣọ̀pọ̀ ọdún láyé, mò ń bẹ́ lọ́hùn yàrá bí kílé ayé ẹ̀ má nira.
Aláìkẹ́ tó jẹ́ pé nínú ẹ̀wà ó dá pé tó bá tún sọ̀rọ̀ á tún pé kò ń sọ̀rọ̀ tó jẹ́ wípé ayábèrè sórí pé àìmọye èèyàn tó jẹ́ pé nínú ẹ̀wà wọn dá pé tó bá ti sọ sọ̀rọ̀ tó pé ilẹ̀ ó mọ̀ pọ́n ò dá pé o.
Àlẹ́ Mújídá wàá ṣọ̀pọ̀ ọdún láyé, mò ń bẹ́ lọ́hùn yàrá bí kílé ayé ẹ̀ má nira.
Ẹ̀hẹ́n, wàá ṣọ̀pọ̀ ọdún láyé o, wàá ṣọ̀pọ̀ ọdún láyé lójú ọmọ aráyé, ìfọkànbalẹ̀ tó péye kọ́ba kó ṣe fún ẹ láyé, òkìkí mo ṣàdúrà yóò kọ́ba kó ṣe fún ẹ láyé, kó dàgbà kó pẹ́ láyé o. Nínú ìṣẹ̀mí ẹ láyé, nínú ìṣẹ̀mí ẹ láyé, bẹ́ẹ̀ tí ẹ bẹ̀rẹ̀ tó fẹ́ yé, ó dájú funfun láyé o, ó dájú funfun láyé, wàyí gbà yìí ló ń pẹ́ láyé láyé, wàyí gbà yìí ló pẹ́ láyé lọ́lá Ọlọ́run tó dáyé.
Àlẹ́ Mújídá wàá ṣọ̀pọ̀ ọdún láyé, mò ń bẹ́ lọ́hùn yàrá bí kílé ayé ẹ̀ má nira.
Bẹ́rù bá mọ̀nú rò wàláhì ó yẹ kó dúpẹ́ o. Bẹ́rù bá mọ̀nú rò wàláhì ó yẹ kó dúpẹ́, Àyìnkẹ́ lòun mọ́ pẹ́ wá o. Lórí ọjọ́ ìbí òun. Bẹ́rù bá ti wá dúpẹ́, ó di dandan kó gbà mí sí lọ́dọ̀ lọ́wọ́n bá. 28 December lọ́jọ́ bí ẹ ló bọ́ sí. Ọdún ayọ̀ tó ṣe kò ní jẹ́ ti ìbànújẹ́. Ọdún ayọ̀ tó ṣe kò ní jẹ́ ti ìbànújẹ́. Ọ̀pọ̀ ọ̀nàjọ́ bí tó ń ṣàpèpà kiri, ọ̀pọ̀ ló ń bẹ láyé bí aláìsí òkìkí, bí aláìsí láyé. Ọba tó ṣe tìyẹ nírọ̀rùn ó yẹ kó dúpẹ́ o.
Àlẹ́ Mújídá wàá ṣọ̀pọ̀ ọdún láyé, mò ń bẹ́ lọ́hùn yàrá bí kílé ayé ẹ̀ má nira.
Allahumma àmín.
Allahumma àmín.
Allahumma àmín.
Allahumma àmín.
Wàá ṣọ̀pọ̀ ọdún láyé.
Allahumma àmín.
Alájà Mújídàtú.
Allahumma àmín.
Aya Mọ̀rúfù.
Allahumma àmín.
Wàá ṣọ̀pọ̀ ọdún láyé.
Allahumma àmín.
Owó mọ̀dà òkìkí.
Allahumma àmín.
Ọmọ onímùṣe àjìnà.
Allahumma àmín.
Ọmọ onímùṣe ànádòrò.
Allahumma àmín.
Àyìnkẹ́ Adé.
Allahumma àmín.
Owó mọ̀dà Káùsára.
Allahumma àmín.
Màmá Bùláì.
Allahumma àmín.
Òkìkí ọlá.
Allahumma àmín.
Owó màmá Mariam.
Allahumma àmín.
Ẹ̀gbọ́n Táíwò.
Allahumma àmín.
Táíwò ló ní kí ẹ.
Allahumma àmín.
Àyìnkẹ́ wàá dàgbà.
Allahumma àmín.
Lọ́lá nọ́bí Muhammad tọ́ wa.
Allahumma àmín.
Lọ́lá lókèrè àníyàsín.
Allahumma àmín.
Lọ́lá Mẹ́ka Mẹ́dínà.
Allahumma àmín.
Lọ́lá Muhammadu tọ́ wa.
Allahumma àmín.
Ò ní fojú sunkún ọmọ.
Allahumma àmín.
Ọkọ ò ní kú mọ́ ẹ lórí.
Allahumma àmín.
Àyìnkẹ́ wàá dàgbà dáadáa.
Allahumma àmín.
Àyìnkẹ́ wàá pé 200 láyé.
Allahumma àmín.
Ò mà ní ṣọ́kú ṣàmì.
Allahumma àmín.
Ò ní ráre kó tó kú.
Allahumma àmín.
Wọ́n ní padà tọrọ bára fún ẹ.
Allahumma àmín.
Àpàdà sábùrù ò ní kàn ẹ́.
Allahumma àmín.
Allahumma
Allahumma àmín.
Òkìkí ànábì mo tún ti dé.